Ọdún yìí, ká ṣe kí ni? Ká súnmọ́ Ọlọ́run sí, ká gbàdúrà dáadáa, ká dẹ̀ máa yin Ọlọ́run déédéé, nítorí pé Ọlọ́run ṣetán láti ṣe ohun ìyanu, láti fi ayé wa dábìrà ńlá nínú ọdún yìí, nítorí pé èmi àti ẹ̀yin a máa ní ẹ̀rí. Mo fẹ́ kó kọrin yìí, kó dẹ̀ máa bó ṣe ń kọ́, kó máa fi pàṣẹ sínú ayé ẹ, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Mo ti rí àánú gbà, ire kan mi ó, ẹ bá mi dúpẹ́. Ìyà mi ti tán, ẹkún mi dẹ̀rín o, mo yege. Jésù ló sọ bẹ́ẹ̀, pẹ̀gàn ayé mi ó ti dògo. Hallelujah, I am sure my tomorrow must be great. Ṣé ìwọ náà rí àánú gbà? Ìwọ tó rí àánú gbà ń bẹ̀ yẹn, ó yá, lanu kó bẹ̀ sí máa sọ pé, "Ọlọ́run, mo dúpẹ́ nítorí pé mo ti rí àánú gbà. Ẹ̀gàn ayé mi di ògo, ìbànújẹ́ ayé mi di ẹ̀rín." Ó yá, bẹ́ẹ̀ sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father Lord, I want to say thank you. Blessed be your name, Lord Jesus, because all my suffering is over. The battle is over in the name of Jesus. In Jesus' mighty name we have prayed. Sáré tún pẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé, Ọlọ́run, wípé ẹ̀gàn ayé mi di ògo. Hallelujah, orin hallelujah lèmi máa máa kọ nínú ọdún yìí. I don't know about you. Jọ bá mi kọrin yẹn lẹ́ẹ̀kan sí, ká tún sọ di àdúrà. Èmi ti rí àánú gbà, ire kan mi ó, ẹ bá mi dúpẹ́. Ìyà mi ti tán, ẹkún mi dẹ̀rín o, mo yege. Jésù ló sọ bẹ́ẹ̀, pẹ̀gàn ayé mi ó ti dògo. Ẹ̀gàn àìlówólọ́wọ́, àìbímọ, àìrógolo, àìṣe nǹkan rere, gbogbo ẹ̀ ó ti dògo. Hey. Jésù ló sọ bẹ́ẹ̀, pẹ̀gàn ayé mi ó ti dògo. Hallelujah. I am sure my tomorrow must be great. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù, ọjọ́ ọ̀la èmi àti ẹ̀yin, lórúkọ Jésù, ó ti di ògo. Ó yá, sáré pàṣẹ sínú ayé ẹ wípé láti wákàtí yìí lọ, ohun gbogbo tí mo ń là kọjá, ó yá, kó máa já sí ẹ̀rí. Ẹ̀gàn yẹn kó máa di ògo. Ẹkún àsunùsunrin yẹn, lórúkọ Jésù, Ọlọ́run sọ di ayọ̀. Ìbànújẹ́ ọjọ́ tó pẹ́, Ọlọ́run yí padà, ó di testimony. Gbogbo ibi tó sọ pé mi ò ní dé níbi rere, gbogbo ibi tí ọ̀tá ti dúró dè mí sí láti pa mí lẹ́kún, lónìí ọ̀run dìde, wọ́n jà fún mi. Ọlọ́run gbé ìjà mi jà. Mo rí ọwọ́ agbára Ọlọ́run, ó ti dára fún mi. Bí mo ṣe ń lọ, mo kọrin hallelujah. Ògo àti àánú Ọlọ́run kó máa fara hàn ayé.